Wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú ìyọ̀gẹ̀ ọ̀rẹ́ yín tí Àṣàbá Àlùbáríkà Wẹ́bìdà ní ìlú Ìgbódú. Lẹ́ni ẹ̀wá nǹkan fìdílé fìdílé nǹkan, ẹ jẹ́ àjọṣe ètò yìí, torí pé ètò yìí, ètò tó ṣe kíni, tó ní kìmí nínú bí àṣà bàbá náà ni, tó sì kún fún àlùbáríkà. Bàbá wa ń kalẹ̀ Àwẹ̀bìdà ní ìlú Ìgbódú. Ẹ̀rọ sà.
Yèyé.
Sà.
Àdúrà wa gbà o.
Àmín.
Ara àánú gbà.
Àmín.
Àní rí ìbínú Ọlọ́run.
Àmín o.
Ọlọ́run á dúró tì wá.
Àmín.
Wàhálà ò ní wọlé ayé wa.
Àmín.
Ìṣòro ò ní wọlé ayé wa.
Àmín o.
Ìdààmú ò ní wọnú ilé ayé wa.
Àmín.
Ọmọ wa ò ní pa wá lẹ́kún.
Àmín.
Iṣẹ́ wa ò ní pa wá lẹ́kún.
Àmín.
Ìwọ Ọlọ́run, ìyàwó ò ní pọkọ lẹ́kún.
Àmín.
Ọkọ ò ní pàyàwó lẹ́kún.
Àmín.
Àbúrò ò ní pẹ̀gbọ́n lẹ́kún.
Àmín.
Ẹ̀gbọ́n náà ò ní pàbúrò lẹ́kún.
Àmín o.
Ìwọ Ọlọ́run, lẹ́tà ayọ̀ Olúwa fi lé wa lọ́wọ́.
Àmín Ọlọ́run, àmín o, àṣàmí àgbétọ́ àmín mi. Bàbá, lè ní lórí ètò, ọ̀rọ̀ àwọn ọmọ àwọn èèyàn tó lógo la fẹ́ sọ. Ṣé mọ̀ pé kán bí ọmọ láti kékeré, yálà ọkùnrin obìnrin, tó ti ń ní ìwúrí wá fáwọn òbí nígbà tó bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, ọmọ primary school, ó ṣe dáadáa. Ó dẹ̀ dàbí kó dẹ̀ di pé ọmọ yẹn dàgbà díẹ̀, kò dẹ̀ gbọ́ràn mọ́. Ìmí obìnrin ó máa sá ńlé, ọkùnrin míì á máa fà pọ̀ pé àwọn òbí ẹ̀ wà kò ní jẹ́ ọmọ yẹn tí wọ́n ti fi ń yangàn mọ́. Kí ló ń pa wọ́n dà, tó ń pa kádàrá wọn dà?
Ah, èyí wà o. Ọmọ ológo ni wọ́n máa ń yọ lẹ́nu bẹ́ẹ̀ o. Ọmọ ológo ni wọ́n máa ń yọ lẹ́nu bẹ́ẹ̀. Ọmọ tí wọ́n ti rí i pé ògo rẹ̀, wọ́n á fi ilé àjáde ìwé 6, wọ́n á fi ilé àjáde ìwé 10, á wọ yunifásitì láti bẹ̀ ń wàhálà. Láti ìgbà tọ́mọ bá ti wà ń ìwé 10, wọ́n ti tọwọ́ bògo rẹ̀. Ah, ọmọ ológo ẹlòmíì ó máa sùn, wọ́n á tọwọ́ bògo ẹ̀. Ogun ìdílé ni o. Sọ wá rí ará àta yìí séèyàn só ń gbọ́ mi? Ara ilé kálukú ní í ṣe kálukú. Wọ́n ní ara ilé ẹni ìfẹ́ á kú, ṣùgbọ́n wọn ìfẹ́ ká jẹ́ èèyàn bọ̀rọ̀bọ̀rọ̀. Kí ni mo wí?
Ará ilé ẹni ò fẹ́ ká kú, ṣùgbọ́n wọn ò fẹ́ ká jẹ́ èèyàn bọ̀rọ̀.
Ẹni tí ó wàá fẹ́ ká kú, tí ó sì fẹ́ ká jẹ́ èèyàn ńkọ́? Ẹ́n? Ara ilé ẹni ní tọwọ́ bògo. Wọ́n á ti rí i pé ọmọ kan tí ó jólógo nídìílé ìyá nì, nídìílé bàbá rẹ̀, ọmọ tí ó gbógo yẹn yọ ni. Wọ́n kàn tọ́, wọ́n lè fi sìgá àmukù ẹyọ kan, wọ́n lè fi gbó àmukù kan kí wọ́n fi ṣaṣẹ́ sọ́mọ. Á dẹ̀ bẹ̀rẹ̀ sí máa fagbó, àtọjú oorun ni ó ti fà á wojú ayé. Á rí èéfín yẹn, á kàn dàbò ní fíí, bóun wà nínú èéfín báyìí. Ọwọ́ ọ̀nù o. Wọ́n fàmùkù ọtí, wọ́n á fi ṣaṣẹ́ bí àwọn ìkà. Tí wọ́n bá ti ṣe báyìí, yóò kàn lálàá pé láàrin àwọn ọ̀rẹ́, wọ́n mu ọtí, wọ́n kàn mutí wí báyìí o, òdòlọ́tí nìyẹn o. Ah, Ọlọ́run, ẹ mọ́jà tẹ́ni tí ka o. Ọlọ́run mọ́jà tẹ́ni tí ka o. Ah, tó bá ń gbọ́, Ọlọ́run mọ́mọ́ jẹ́ àṣìwí, Ọlọ́run mọ́mọ́ jẹ́ àṣìsọ, Ọlọ́run mọ́mọ́ jẹ́ àsọ̀rọ̀ sọ níwájú àwọn ajúnilọ. Ah, ọmọ ológo ni wọ́n máa ń dárìn àjò ẹ̀rú. Wọ́n á gbọ́ tí sí wọn lẹ́nu ni, wọ́n á gbé ọ̀rọ̀ kọ̀rọ̀, wọ́n á gbé èròkèrò sọ́mọ míì, wọ́n á forí àṣà, wọ́n á fi ṣaṣẹ́ sọ́mọ míì, wọ́n á fẹ́ sí i lára. Ọmọ yẹn á bẹ̀rẹ̀ sí máa jalè, á bẹ̀rẹ̀ sí máa hùwàkiwà, á bẹ̀rẹ̀ sí máa dáná. Ah! Wọ́n á mú ọta ìbọn, wọ́n á fi ṣe é, wọ́n ní bí wọ́n ṣe ṣèkà yìí, á jù ú sínú iná. Ọmọ yẹn á sòbáyà rẹ̀, á bẹ̀rẹ̀ sí gbóná ni, yóò bẹ̀rẹ̀ sí máa jalè, yóò máa wọ́tà mọ́ kínní. Ogun ìdílé ni o. Wọ́n máa gbé ìwàkiwà sọ́mọ nínú ni. Abiyamọ wa mọ, wọ́n máa ń yọ ọ́. Wọ́n á tún fàmùkù ọtí, wọ́n á tún fi ṣaṣẹ́ tọ́mọ ò ní mutí mọ́. Wọ́n á fàmùkù sìgá, wọ́n fi ṣiṣẹ́ tọ́mọ ò ní mu sìgá mọ́. Wọ́n fàmùkù igbó, wọ́n fi ṣiṣẹ́ tọmọdé ò ní mu gbó mọ́. Ah, yèyé oge, àfi kéèyàn ó múra o téèyàn bá fẹ́ rógòlò, àfi kéèyàn ó múra o téèyàn bá fẹ́ ráyé ṣe, àfi kéèyàn ó múra o. Ah, Abiyamọ múra sọ́mọ ẹ̀ ní o. Abiyamọ tí ó béèrè pé kí ni ọmọ òun ń jẹ, kí ọrùn kí ni ọmọ òun ń sùn. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ń ṣẹlẹ̀ yẹn, ọ̀dọ̀ abiyamọ ló ti ń wá. Bàbá ò yóò lọ bí iṣẹ́, ǹbó bá dé, ọmọ á ti sùn kó tó di pé ó dé. Ọmọ ò wálé, bàbá ò béèrè, ọmọ ò wálé, ìyá ò béèrè. Ìyá mi gan bayé ọmọ jẹ́. Ọmọ mi ń bẹ tó jẹ́ pé ìràwọ̀ rẹ̀ ò gbélé yìí, kó gbélé yìí, kó gbélé yìí. Ìyá tó bá dẹ̀ ti ń bọ̀ wá, tó ń fún ìyá lówó, tó ń ṣe kódà kọ́ ọmọ ti kílọ̀bù kan bọ́bì kan. Gbogbo ẹlẹ́dàá ọmọ kọ́ ló máa ń lọ sí kílọ̀bù. Gbogbo ẹlẹ́dàá ọmọbìnrin kọ́ lóríṣiríṣi ọkùnrin máa ń sùn lé lórí. Gbogbo orí ẹlẹ́dàá ọkùnrin náà kọ́ ní máa sùn lóbìnrin oríṣiríṣi lórí. Ohun tọ́lọ́run bá lẹ́dàá ó jẹ́ yóò jẹ́. Kò ń ṣe pé ń bi aṣíwó níbẹ̀ lọ́lọ́run kọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ oríire máa fẹ́ dà. Gbogbo ohun tọ́lọ́run bá lẹ́dàá ó jẹ́ láyé yóò jẹ́. Ọkùnrin sọ ọkùnrin lóore, kò ń ṣe pé wọ́n ń bára wọn láṣepọ̀. Obìnrin ń sobìnrin lóore, kò ń ṣe pé wọ́n ń bára wọn láṣepọ̀. Ọ̀rẹ́ obìnrin àtobìnrin míì táìtì jọkọ àtìyàwó míì lọ. Yèyé oge ṣe wá rí, olè kì í jẹ àgbà kọ́mọ̀ ṣe lójú fìrí o. Ṣe rí kọ́mọ tó dọmọ kọ́mọ, àwọn nǹkan kan ó ti kọ́kọ́ máa ṣẹlẹ̀ sí i. Ọmọ yẹn lè kọ́kọ́ máa wò sùn. Ọmọ tí ó ti máa sọ̀rọ̀, tí máa ń ṣàwàdà tẹ́lẹ̀, ó lè kọ́kọ́ máa wò sùn báyìí. Níbi ibẹ̀ yẹn nu, àwọn ọfà yẹn ti ń wọlé sí i lánu. Ókè, ọmọ tí máa dákẹ́ tẹ́lẹ̀, á máa ṣeré tó lé, ọ̀nà bí wọ́n gbà yọ sí yẹn nìyẹn, ó ti ń wọ bẹ̀nu. Ókè, ọmọ tó máa ń sùn, tí ó sùn dáadáa tẹ́lẹ̀, ó lè jẹ́ pé aago 1 kò ní róorun sùn, aago 2 kò ní róorun sùn, ó lè tají látojú oorun wìrìwìrì àtojú oorun. Wọ́n á gbé ìwàkiwà fẹ́lòmíì látojú oorun. Ọ̀pọ̀lọpọ̀ ìwà aburú tọ́mọ máa ń hù àtojú oorun wọ́n ti máa ń gbé e fún ẹlòmíì. Ọtí tí mu yẹn, ojú oorun wọ́n ti fún un mu. Tó bá dẹ̀ ti délé ayé, yóò máa mú. Òkè, abiyamọ tí ò bí ọmọ ẹ̀ pé irú kí ni ó jẹ ṣe yìí lálàákàlà. Òkè, sìgá yẹn wọ́n fẹ́ lòmíì fún mu lójú oorun, tó bá dẹ̀ ti jójú ayé, yóò máa mú ni o. Òkè, àtinúdínú àwọn bàbá jọ̀hún a máa ṣe o. Àwọn bàbá jọ̀hún ìfọkọ wọn fún ọkọ ìyàwó wọn fún lóògùn jẹ. Wọn á ní kí ìyàwó jẹ. Tíyàwó bá ti jẹ ní ọ̀sán, aago 1 ọ̀sán, tó bá di aago 1 òru, ọkọ rẹ̀ ó jẹ lójú oorun. Wọn á ní àtinúdénú. Oògùn àtinúdénú ni wọ́n fi ṣàsọmọ tọmọ fi dàdàkudà. Ọmọ ológo wọn máa ń yí ògo rẹ̀ padà. Wọ́n dẹ̀ tó ṣàsọmọ náà padà tí wọ́n á mú àmùkù sìgá, àmùkù igbó, àmùkù ọtí, àmùkù gbogbo ẹ̀. Wọ́n á wá lọ lè gbé, wọ́n á wá lọ lè jù sí ibi ihò akàn. Wọ́n á ní alákùnrin tinú ilé tí etí odò lọ mu ọtí láàrin ìlú o. Alákùnrin tí etí odò lọ wá mú fa sìgá láàrin ìlú. Lágbájá ọmọ lágbájá, ọ̀rọ̀ rẹ̀ ti dé etí odò lónìí. Ó ní bí wọ́n ṣe é ṣe, ó lé gbólóhùn tí wọ́n pèsè, ọmọ ó dẹ̀ fi wàkiwà lẹ̀ pátápátá. Kò sí ọmọ tó bá burú fún lẹ́ni, tí wọ́n bá múra sí, ó lè dọmọ ayọ̀ lọ́la o. Ẹ wo onínàkúnà bíi Bíbélì ìjọ́sí. Wọ́n ní ọmọ onínàkúnà tó lọ, tó balẹ̀ jẹ́, tó bọ̀nà jẹ́, ń bọ̀ padà dé wá bá bàbá, bàbá sì dáríjì o. Ọmọ náà sì dọmọ gidi. Ẹ wo Jósẹ́fù níjọ́sí, wọ́n jù sínú kànga o. Láti inú kànga wọ́n purọ́ àgbèrè mọ́. Bàbá ẹ̀ ṣà ń ṣàdúrà náà ni. Lórí àdúrà kó bí ọmọ ṣàdúrà ṣàdúrà kójú ó fọ́. Ṣùgbọ́n ìlérí ayọ̀ ṣẹ, ó padà di ọba. Gbogbo ọmọ wọ́n padà di ọba.
Àmín.
Ẹni tá fọ̀rọ̀ rẹ̀ lọ, táyé ọmọ wo fi dá, Ọlọ́run jẹ́ arọ́rọ̀ wa fi lọ Ọlọ́run. Ẹni tá fọ̀rọ̀ wa lọ, ọmọ kan ó wá sọ fún mi, ó ní, "Bàbá, lẹ́yìn kọ́ lẹ bí mi, lẹ́yìn lẹ dẹ̀ bí mi." Olóhùn tó jẹ́ pé wọ́n á mu ọtí yó, wọ́n á máa jà kí, Wọ́n á máa tójú wíńdò bójú wíńdò, gbogbo owó ẹni tó ń bá ti rí ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù. Ó lóun wá ṣèkan ọjọ́ kan, ó níbi táwọn ti lọ rẹ mú, ó ní òun dẹ̀ ń gbé ike síbi kínní. Ẹlẹ́mu bá ti lọ ra nǹkan, ó lóun á rọra gbé ike ẹmu sí àárín ike, òun lóun wàá gbé ẹmu, òun wàá dà, òun wàá máa mú lọ. Ó ní bóun ṣe máa ń mẹ́mu nu. Ó ní jọ́ wọ́n wá káwọn. Ó lóun má ṣẹ̀ṣẹ̀ ń jọ́ náà. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àmukù ẹmu ni màmá òun wá lọ, ẹ sì fi ṣiṣẹ́ fóun, òun dẹ̀ di òjíṣẹ́ Ọlọ́run, òun dẹ̀ wá déèyàn dáadáa. Ó wá di pé nǹkan mímu ò wò mọ́, ìwàkiwà ò mú hù mọ́, òun wá dọmọ re. Ah, bàbá, èèyàn tọ́jú ọmọ ọlọ́mọ kó dẹ̀ mọ̀ọ́re fún èèyàn bí ọmọ èèyàn. Ẹni tí Ọlọ́run bá ti ní yóò mọ̀ọ́re, yóò mọ̀ọ́re. Ẹ dákun, ẹ jẹ́ á tọ́jú ọmọ wa, ẹ jẹ́ á kíyèsí àwọn ọmọ wa, ọmọ wa lọ́la wa. Ikú lóògùn, téèyàn bá ní kú ò lóògùn, ń tọ̀ wọ́n pàdé òògùn kú ni. Òògùn kú tó ju ọmọ lọ ò sí. Kí bàbá ó kú kọ́mọ ọmọ bẹ ńlẹ̀mí fi gùn ńlẹ̀mí fi tọ́jọ́. Ikú lóògùn, ọmọ lòògùn kú. Kí bàbá ó kú kọ́mọ ọmọ bẹ ńlẹ̀mí fi gùn nílé fi dahoro. Lọ́n dákun má sọ lé wa dahoro, wọ́n fọmọ pa wá lẹ́kún. Ẹ jẹ́ alákìyèsí pẹ̀lú ọmọ wa. Òdìjọ́ mẹ́jọ o.
Ọ̀rọ̀ ńlá abiyamọ wọn ní tẹ́ bá ti bímọ, àkíyèsí ló kù tẹ́ máa máa ṣe lórí ẹ̀. Gbogbo abiyamọ ayé, Ọlọ́run ní fọmọ dààmú yín o. Ẹ kàn sí Bàbá Àlùbáríkà Abidà ní ìlú Gbódù fẹ́yìn tẹ́ bá ṣàkíyèsí pé ìwà tọmọ yín wù tẹ́lẹ̀ kọ́ ni ó wù. Ẹ rìn sí kó tó di wípé àwa bọ́. Ẹ kàn sí wọn. Ibikíbi tẹ́ bá ti mọ̀ ilé Ìkòròdú garage tó lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódù junction. Ẹ ti rí signboard tàbí kẹ́ pé 08023829492, 08023829492. Tó bá dẹ̀ lábúrò tàbẹ́gbọ́n, torí pé ìwà tó ń wù tẹ́lẹ̀ kọ́ ni, ìwọ náà lè sáré fún wọn. Ó ṣeé ṣe kó rérè ẹ̀ jẹ. Ó dàbọ̀, ire o.